Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
MSP on the mix, baby.
Ṣebí ojú ẹni àrító lọ́nà ìrìn àjò ayé. Ọjọ́ tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè ró fẹ́nìkan. Àná ni yóò júwe òní, òní ni yóò júwe ọ̀la o. Ọ̀rẹ́ máa ṣàwà wúwo, máa ṣàlẹ̀ tẹ ilẹ̀ ń yọ. Kàmákàmákà máa rí ṣe. Àní ká máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Èyí ó bá máa ṣe. Kàmákàmákà máa rí ṣe. Kótó ló ṣe ó kó ṣe ó. Kàmákàmákà máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Ọmọ ayé jíjú bó ṣe rò lọ o. Ayé jíjú bó ṣe rò lọ o. Ayé, ayé, ayé. Ayé, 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 ayé. Ayé jíjú bó ṣe rò lọ o.
Oh, ah, jẹ́ kán wọlé, mo expect wọn, yeah. Ah. That's it. Èmi gan ni ayọ̀ abara tíntín. Come in, come in, mo ti ṣí. Mo ti ṣílẹ̀kùn yẹn.
Ẹ káàsán sir.
Eh?
Ẹ rà sir.
Good to see you, son. Tó bá gun ẹṣin ní inú mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Eh? Please sit, please sit. Hello, my dear. Ṣebí ìyàwó ẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Ọjọ́ tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè ró fẹ́nìkan. Àná ni yóò júwe òní, òní ni yóò júwe ọ̀la o. Ọ̀rẹ́ máa ṣàwà wúwo, máa ṣàlẹ̀ tẹ ilẹ̀ ń yọ. Kàmákàmákà máa rí ṣe. Àní ká máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Èyí ó bá máa ṣe. Kàmákàmákà máa rí ṣe. Kótó ló ṣe ó kó yé o. Kàmákàmákà máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Ọmọ ayé jíjú bó ṣe rò lọ o. Ayé jíjú bó ṣe rò lọ o.
My love.
Kí ló ń ṣe ẹ́? Mo notice ẹ lágbàtà ti dé látọ̀dọ̀ daddy, o kò wà moody. Kí ló ń ṣe ẹ́?
I was only meditating. Kò sí nǹkan kan tó ṣe mí.
Ó meditate.
Mm-hmm.
Tẹ́nìtì bá ń bother ẹ̀, sọ fún mi náà. Ìbí mi lọkọ ẹ̀. Wedding wa ló kù ọjọ́ bíi mélòó yìí. Àwọn event planner wa tó ń pè ẹ́, wọn ò gbé call. Tó wá máa gbé call, wàá sọ fún wọn pé wàá pè wọ́n padà. Ó dẹ̀ ní pè padà. Àwọn yẹn náà ti complain fún mi.
Mo kàn ń ṣe àwọn other things kéékèèké kan ni mo gbàgbé ni mo máa pè wọ́n padà sìn.
Ìwọ tí mo mọ̀ tó yẹ pé pẹ́pẹ́ fúrú ẹ̀ tẹ́lẹ̀, kíní kan wedding mi ò now, wá ń fi sàn, kí ló ṣẹlẹ̀?
And I'm saying I'm fine. Anyways, kí ló fẹ́ jẹ? Jẹ́ kí wọ́n lọ wá nǹkan fọ́kọ mi kitchen.
Jọkẹ́ ńkọ́?
Ó wà ní kitchen.
Wà á fẹ́ lọ dáná fún mi. Come on, let's go.
Wait, wait, I can actually walk myself.
Let's go, Joe.
Ọ̀bọ ti rí bákan, àbí?
Kó ló má jẹ́ ká lẹ́ni tó máa da iyẹ̀pẹ̀ sínú gàrí wa.
Ẹ mọ nǹkan tó ti ń bá fún èmi. Mo ní wípé báwo ni Honorable ká máa rí ṣe máa jẹ́ daddy Ọláwálé? Eléyìí sọ sí ni lẹ́nu o, ó tún buyọ̀ sí gan pàápàá.
Ó ń ya èmi náà lẹ́nu. Ẹ ń bọ̀ dúró náà. Ṣé gbogbo àtiwà Tọ́láwálé fi jọ máa ń ríra time to time kò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ daddy?
Nítòótọ́ ó máa ń mẹ́nu bọ̀rọ̀ daddy o, but he wasn't detailed about it, and moreover gan, middle name ẹ̀ ló máa ń lò, kò kí ń lo surname ẹ̀. Ó kàn máa ní pé wọ́n wà l'abroad, wọ́n wà l'abroad, wọ́n wà l'abroad ni.
Tiẹ̀ dúró náà rẹ̀, tó bá tiẹ̀ ló sọ nìyẹn gan, èèyàn mélòó ló fẹ́ mọ̀ pé Honorable ló ń jẹ́ bẹ́ẹ̀? Àbí láti gbà ó sígbà ó mà ti pẹ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká fi gbogbo ẹjọ́ yìí lẹ̀, torí wọ́n sọ wípé ọ̀pọ̀ ọ̀rọ̀ kún àgbọ̀n. Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀?
Hello, Jẹ́nrọ́lá. Yes, Honorable Kasha ló ń sọ̀rọ̀. Kàmáríṣẹ́ mi ní ẹyẹ méjì jàjà. Yes, very good. Nọ́mbà mi ni ẹ mọ̀ pé o ní mọ́, that's it again. But the main thing now is I want to see you. Mo fẹ́ rí ẹ. Mímọ́ náà tó máa ṣe o, you know, you need to sort yourself out. Hòtẹ́ẹ̀lì tí mo wà tí ẹ fi wá kí mi wá tọkọ ẹ yẹn, ibẹ̀ ló ń bọ̀. Kò dẹ̀ dá wà ní ó yé mi. I want to see you. That's just it. It is an instruction.
Kí ló ṣẹlẹ̀? Ta ló pè ẹ́? Kí ló bá mú ìdẹ̀jẹ̀? Ta ló pè ẹ́? Who called?
Bàbá ọkọ mi.
Kí ló ń pè ẹ́ fún?
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní kí n wá yọjú sáwọn lọ́la pé mo tún gbọ́dọ̀ dá wà ní.
Ilé yóò ṣeré mọ́ ọ. Wo bíbá, wo ojú mi dáadáa. Níbi tí ọ̀rọ̀ gbédé dúró yìí, ẹni tí ó bá fẹ́ kéèyàn jẹ báyìí, àti wàá yọ owó ẹ̀tàn, èèyàn máa yọ owó ẹ̀tàn báyìí kúrò ní àwo ni. Wọ́n ní kò yọ owó ẹ̀ kúrò ní àwo.
Jọkẹ́, meaning what?
Wo tó bá kó wọlé kan, tó ra rẹ̀ pa.
Bínú gágá lára ayé jẹ́, kọjú sí mi kọ̀yìn sí ẹ̀fà. Ọmọ aráyé, wọn kò fẹ́ mọ bó ṣe ń lọ. Wọ́n ti gọ ọmọ ayé létí lọ o. Èèyàn àṣàkẹ́ ni. Orí èèyàn ló ń yàyàn.
Ìfẹ́ mi.
Nínú ayé o.
Ìfẹ́.
Àní nínú ayé o. Nínú ayé o. Ó yá sí mi délẹ̀ ire o. Oho. Orí orí orí. Hey, ah. Àyìndé àlèyá. Orí o.
Ìfẹ́.
Sinmi délẹ̀ ire. Oh, oh, ah.
Ah, baby.
Tètè lọ ṣáwà.
Babe.
Baby, kó lọ ṣáwà ṣùgbọ́n.
Oh, sorry. Ó dàbí pé bọ̀bọ́ kan dìde mi báyìí sí, ó wọnú bedroom. Sorry, who is he?
Ọ̀dẹ̀ ń ṣe láì ṣe pójú ń dùn ẹ̀. Orí géńdé ọkùnrin tó dìde ń sìn tó wọnú bathroom mi. Ṣé kò yẹ kí làákàyè ẹ sọ fún ẹ pé àyẹ̀ṣẹ̀ṣẹ̀ gba gbèsè tán ni?
Okay, he's your junior brother. Ah, oh, so I'm going now.
Junior brother bíi ti báwo? Lórí bẹ́ẹ̀dì mi, nínú room mi, nílé tí mo gbà tó jẹ́ pé mi ni mò ń sanwó ẹ̀, àbí wọ́n ló ń bá mi sanwó ẹ̀ ni? Like, I don't get it.
Oh, wait, is this a prank or something? Are you joking? Maybe it's
Ẹ padà, prank bíi ti báwo? Ah, ah, ṣó mẹ́ǹtì ni àbò ní mẹ́ńtà? Stop ẹ̀ now. Ah, ah, ìwọ ọ̀dàlẹ̀.
No, ó dalẹ̀ ọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ ẹ tó jẹ́ pé òun ló ń ṣe everything fún ẹ, business contract ó máa gbé fún ẹ, gbogbo bùkátà lọ láàárọ̀ á gbọ́, gbogbo lọ lọ́sàn á gbọ́, talẹ́ náà òun ló ń gbọ́ gbogbo ẹ̀. With everything tọ́rẹ́ ẹ wá ṣe fún ẹ, ó padà betray ẹ náà ni. Ó tún wá ní èmi o, kémi tó lọ máa fẹ́ ọ̀rẹ́ o, kí n máa lọ gbowó o. So okay, ó expect pé ìwọ ọ̀dàlẹ̀, kémi náà tún wá fẹ́? No.
Basically, I'm doing all this because of you. Nítorí ẹ̀ ni mo ṣe ń ṣe nǹkan tí mo ń ṣe. Stop. Why don't ṣe báyìí? Stop now.
Ó ṣe nítorí tèmi, ó ṣe nítorí tara ẹ̀, ó dalẹ̀, èmi náà dẹ̀ dalẹ̀. Ó lè fẹ́ náà, kò lè work.
Are you serious about this or you joking?
I'm not joking. Uh-uh.
You playing game?
Yes, darling. You know what? Eku kan wà nínú room. Tí eku yẹn bá ti jáde, I'm coming to the bathroom. So you know.
Kò ní dá, kò ní dá, kò ní dá, kò ní dá, kò ní dá fún ẹ fún nǹkan tó sọ yẹn.
Ẹ màmá hypertension.
Tó bá bí bàbá ẹ̀ dá, tó bá bí bàbá ẹ̀ dá, bọ́tí tá bẹ̀rẹ̀, bọ́tí, oh my, tell me this is a joke. Tell me this is a joke.
Orí
Oh my God. Tó bá bọ́ tá bẹ̀rẹ̀ tó bá kú. Ah!
Mo bá yẹ ọmọ hypertension.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín mà?
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Honorable Kamalishi.
Oh, okay, ṣé ní appointment pẹ̀lú wọn?
Yeah, sure.
Okay, fún mi few minutes. Hello, sir. Lady kan wà ní reception ni wọ́n ní pé àwọn fẹ́ rí yín. Oh, okay, sir, okay, sir. All right, sir. 103, ma.
Okay, sorry.
This is ma. Thank you. All right, ma, you're welcome.
Yes. Jẹ́nrọ́lá. Ah. Jẹ́nrọ́lá, baby. Are you fine?
I'm not fine, sir.
Ojú ẹ ṣe tó ń wọ́yìn tó ń wọ́yìn olóò fine. What's wrong with you? Kí ló dé?
Kí ló dé tẹ́ fi ní kí n wá rí yín? Ẹ tún ní pé kí n dá wá. Ẹ lè wá sílé wa ni.
Ọ̀ọ́, ìgbà tó kì í ṣọmọdé, ṣé bó níṣẹ́ kan tó ń ṣe lọ tẹ́lẹ̀ ẹ, ojú tó dẹ̀ ti mọ́ ni rí ni kó lè lóun ò mọ́ ni mọ́. Ṣé a máa continue bí tó bá ṣe construction yẹn dé ni.
Ẹ wo, Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó wà láàrin mi àti yín tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fi gbàgbé sí i. Mo fi Ọlọ́run bá bẹ̀. Ẹ má jẹ́ ká ṣe mọ́. Ẹ má jẹ́ àṣe mọ́. Ìwà tí ò dáa ni.
Ká má ṣe kí ni mọ́. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ igan lọ̀rọ̀ burúkú àṣẹ ní ṣe mọ́. Kí ni fẹ́ dá wa dúró?
Ọkọ mi, ọkọ mi, ọmọ yín, Daddy.
Continuity, continua, gbogbo ìyẹn ló guarantee fífẹ́ ọmọ tèmi.
Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀.
No, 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 kò ṣe kàn bó, no, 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 no. Kò sọ́nà méjì ń pa ẹ bí tá à ń lọ nìyẹn. Who is that? Ẹ̀ṣọ́ tí mi ló gbé dé. Bá mi ṣílẹ̀kùn fún mi. Oh, yeah, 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 yeah.
Yeah, ọdún.
Àwọn wíwú wíwú.
Olúwa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe ṣe tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mi ò ní fipá mọ́ ẹ rárá.
Okay, sir.
Kí ni mo wí? Look, listen.
Yes, sir.
Tí n bá fi wọnú bathroom yẹn,
Yes. Yes, sir.
tí mo jáde, tí mi ò fi bá ẹ ní ìhòòhò ọmọlúàbí, kí penetration lè easy. Ẹ́ wo gbogbo ohun tá a ṣe tí mi fi jó ló máa jáde síta. Kò dẹ̀ bọ́fẹ̀ẹ́ dé owó lórí tí mo kó sílẹ̀. Má bà má má má.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣe mí bí ọmọ, mo ti di ọmọ yín báyìí. Mo ti di ọmọ yín báyìí, Daddy.
Ṣé mo ti wá pè ẹ́ lọ́ta mi sí? Ẹ́ ṣé mo pè ẹ́ lọ́ta mi? Ẹ́ wọ́n jẹ́ ń lọ kí n bọ̀ kó.
Ìfẹ́ mi, Kúnlé.
Káàbọ̀, babe.
Jọ̀ọ́, ṣé mo lè sáré rí ẹ fún kankan?
Babe, mo busy bí báyìí. Nǹkan tí mò ń ṣe wà very important. Ó dẹ̀ ní ṣe pẹ̀lú wedding wa.
Just spare me few minutes, mi ní jọ̀ọ́.
Babe, please give me 5 minutes. Màá bá ẹ. Ta ló tún pè mí? Hello? Yeah. Ọláwálé ká máa rí ṣe. Ẹ́ Daddy mi! Ikú báwo? Daddy mi kú!
Mr. Lawale.
Sir.
Mi ò ní láti hide anything fún yín. Lórí ikú daddy yín, Honorable Kamari ṣe. Autopsy jẹ́ kó yé wa yìí pé poison ni daddy yín jẹ. Yes.
How come?
It's a very deadly one. Poison tó máa ń yára pààyàn. Ah. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ǹjẹ́ a rí nínú àwọn business associates daddy yín bóyá tí aáwọ̀ wà láàrin wọn àbí nǹkan kan ṣá tẹ̀kan tí ẹ lè sọ láti lè ràn wá lọ́wọ́ lórí case yìí?
Ma, kí má parọ́ fún yín, mi ò lè sọ nítorí pé popsi mi wọn ò base sí Nàìjíríà, torí àwọn companies wọn, èmi ni mò ń handle ẹ̀. Even tó fi wálé yìí torí wedding mi, èmi gan ni mò ń force wọn pé kí wọ́n wà kí gbogbo incident kó tó ṣẹlẹ̀ sí wọn. Ma, kí ni eléyìí ti pọ̀ jù fún mi. Daddy. Poison.
Ẹ wo Yẹrìngé, ìgbà tí àwọn officers wa tó ń investigate crime scene yẹn, not discover Yẹrìngé níbi tí incident yẹn ti ṣẹlẹ̀.
Ma, Yẹrìngé.
Yes.
Daddy, ẹ má bí, ṣé mo lè snap ẹ?
Why not?
Okay, ẹ ṣé.
Nígboro ayé, ẹ̀kọ́ ń bẹ gan. Hanimaye yìí sí o.
Yes, ma. Nínú list tẹ́ fún mi, ògìrì wà níbẹ̀, and ògìrì yẹn wọ́n máa ń scarce láti rí nínú àwọn supermarket yẹn.
Wọnú ọjà, kí ló dé? O mọ̀ pé ògìrì yẹn ó better ju gbogbo àwọn seasoning tá a máa fi sóúnjẹ yẹn lọ, tó yẹ kí wọ́n ti foríṣiríṣi chemical pò pọ̀ tó máa fúnyàn ní àwọn sickness tí ò lọ. Wọnú ọjà, wàá rí nínú ọjà. Òun ni mo fẹ́ lò, mo fẹ́ fi dáná fọ́kọ mi.
Ẹ kúlé o. Má worry, má worry.
Ọkọ mi, ọkọ mi.
Báwo?
Báwo ni, káàbọ̀.
Ṣé ọkọ? Bí mo ṣe ń bọ̀ sí i, mo ya jewelry shop láti bẹ̀ get one or two things fún wedding wa. Mo wá rí àwọn jewelries kan tó wà níbẹ̀, but ẹ̀rù wá ń bà mí, ó dàbí pé ó jọra wọn pẹ̀lú ètò oní tẹ́lẹ̀. Even ó ní kan tí mo tẹ̀ rí bẹ̀ tó jẹ́ pé mo like, but mo rò pé ó dẹ̀ pé ó ti lórí ẹ̀. Ìkan tó lò jáde nígbà tí incident bá ṣẹlẹ̀.
Okay.
So mo á rò pé bóyá Tí n bá lè rí àwọn set tó lò ní last time ìgbà tí incident daddy fi happen yẹn, so kí n tẹ̀ wò, so màá lè pick sample rẹ̀.
Kí n kó wá kó wá bí?
Kó wá nà kí n.
Ọ̀dà.
Okay. Fast.
Ó gbogbo ẹ̀ ní aago tí mo
Sọ bẹ́ẹ̀ náà. Èyí tí mo sọ lélẹ̀, but ẹyọ kan ló wà níbí báyìí náà.
Mi mọ bí mo ṣe ṣọwọ́ ẹ̀nu lé ni, but mo mọ̀ pé ó máa wà níbì kan, mo sọ́nù ni.
Ṣé òun lélẹ̀? Evidence tó ń wò lórí fóònù, òun làwọn ọlọ́pàá bá nínú room hotel tí daddy kú sí. I know by now àwọn ọlọ́pàá ti ń wo footage CCTV tó wà ní hotel yẹn. Jẹ́nrọ́lá, now tell me, kí ló tó fi pa daddy mi?
Lóòótọ́.
Tell me!
Lóòótọ́ ni mo lọ rí daddy, but èmi kọ́ ni mo pa wọ́n.
Àǹtí, ẹ ti ń lọ ni. Àǹtí. Gbogbo nǹkan má bàa fún mi lówó nù. Gbogbo ẹ̀ lọ́nà rí ìbọn fún mi. Wọ́n ti mú mi.
Ọmọ ìbá mood mi jẹ́. Tí mo máa fi ìfà kí mo tiẹ̀ ń sọ, òun náà ti mọ̀ pé òun ò tí ì rí ilé ọkọ dúró. Kó lọ rí ilé ọkọ dúró. Àbí kí ni mo ṣe tá a ṣe rí báyìí? Àbí ẹ̀ṣẹ̀ kí ni mo ṣe báyìí? A ní ká bá solidify marriage ẹ̀, ó ń ṣe yamayama. Kí lè rí báyìí? Ọmọ ìbá nǹkan jẹ́. Ó bá ní kó ìbàjẹ́ o.
Bí mo ṣe sápótà kúrò nínú hotel room Honorable nìyẹn. Èmi kọ́ mo pa wọ́n.
Jẹ́nrọ́lá, mo finú wénú, mo jẹ́wọ́.
Ìwọ parọ́ fún mi wípé o lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ fún wedding preparation wa. Ó dẹ̀ gbẹ̀yìn lọ láì sọ fún mi lọ bá daddy mi lóòótẹ́. Ha! Oh my God.
Ha! Ah! Ah! Jẹ́rọ́lá, now tell me, kí ló wà láàrin wa àti popsi mi?
Honorable ni daddy ẹni tán.
Ìbẹ̀rẹ̀ ogun là ń rí, ẹnìkan kí mọ̀ pin rẹ̀, mọ̀ pin rẹ̀. Kí láti máa ṣe yí sí Èkìtì kété? Kí láti máa ṣe yí sí Èkìtì kété o? Èkìtì kété o.
Kí ló dé tó múra báyìí? Torí mi ò rò pé ó máa tẹ̀lé àwa pẹ̀lú bó ṣe. Ṣé wọ́n sọ fún ẹ pé a fẹ́ lọ kán tó fọṣẹ́ ni? Àbí wọ́n sọ fún ẹ pé church là ń lọ? Ẹ wo bó ṣe múra náà.
No, mo rò pé ó ti ṣàlàyé fún yín ni.
Pé?
Kó fẹnu rẹ̀ sọ̀rọ̀ àbí?
Ẹ má bínú sí mi, kí mi ní lè tẹ̀lé yín lọ sí party yẹn mọ́. Nítorí pé mo fẹ́ sáré lọ bí iṣẹ́.
Ṣé òun pokùn wà lọ́yìn? Bó ṣe sọ̀rọ̀.
No, àwa táwọn bíbá yẹn sì ta múra tá à ń ready tá à ń lọ fún party, àwọn ò ń ṣiṣẹ́, àwọn ò níṣẹ́.
Àwọn ò níṣẹ́ lọ́wọ́.
Ṣé wọn nìkan ló ń ṣiṣẹ́ ni?
Kò yé mi.
Ṣé wọn yóò ṣiṣẹ́ bí wọn ṣe ń ṣiṣẹ́ ni?
Àdẹ̀rí ṣé òun náà lára ẹ̀.
Ah! Wọ́n jẹ́ kí n sọ fún ẹ. Tó bá tiẹ̀ kí n lọ gbogbo party tẹ́lẹ̀tẹ́lẹ̀, sórí lè wàá ṣe kí ni? Wàá lọ.
Ó gbọ́dọ̀ lọ.
Ah! Because àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn gidi ló ń bọ̀. Ó rántí bọ̀bọ̀ Oscar ta ròyìn ẹ̀ fún last time táwa yẹn. The guy dey come. Ìràwọ̀ tó fọwọ́ ṣe bla bla bla. He dey come to àwọn èèyàn gidi ló ń bọ̀. Kí ni problem ẹ̀ gan-an? Wá ló lè yò.
Má waste rẹ̀.
Ẹ wo, ẹ má worry, èmi ò tiẹ̀ sọ pé lọ́lẹ̀ pa gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí lọ, báwọn èèyàn ńláńlá ló mọ̀ wọn.
Gidi.
Bọ́ àmọ́ ìmọ̀ pé mi ò kì í fi iṣẹ́ tèmi ṣeré. Èmi ni mo mọ̀ nǹkan tí mò ń rí ní iṣẹ́ mi.
Kí ló ń rí? Kí ló rí tó já gbogbo ẹ̀mí tí? Kí lè
Mo fẹ́ kó smart ni mo fẹ́ kí n.
Ẹ jẹ́ fi eléyìí lẹ̀. Ẹ wọ́n máa ṣe bí pé òun ló bí Jésù. Kò dẹ̀ ó ní.
Níbo?
Àmọ̀rú wọn kọ́jẹ̀dì lẹ máa ń ṣe. Wọ́n ti bá bẹ̀ jẹ́. Má fọwọ́ yẹn wá fọ́.
Iṣẹ́ tèmi fọwọ́ bẹ̀ náà ṣe bọ́ọ̀rọ̀ ẹ̀ ní jí ó fọwọ́
bẹ̀. Ẹ wá, èmi ò lè bá yín gbé pẹ̀lú ọmọ yẹn, wọ́n máa kúrò láàrin wa. Wàá mú mọ́ra ni, wàá mú mọ́ra ni.
Ta ló wà mí báyìí? Ṣé kò sí ọkàn mi báyìí? Ta ló wà
Ẹ má bínú o.
Mo ti wà ní ìbára látàárọ̀ sí ìyẹn ọkùnrin àtẹ́ǹdì sí.
Ẹ má bínú sá.
Kí lẹ ní?
Kí lẹ fẹ́?
Guinness ni mo fẹ́.
Okay, Guinness.
Irú pepper soup wo lẹ ní?
A ní catfish, a ní asọ.
Ẹ fún mi ní catfish. Pẹ̀lú Guinness méjì.
All right. Ẹ fún mi ní 5 minutes ma.
All right. Yeah, má pẹ́ o.
Yes.
Pepper soup yẹn, báyìí kó pẹ́ jù.
Jọ, ṣé outer by lọ́pẹ́ sí àbí VIP?
Irọ́ o, mo rí tí customer ti ń bínú ni. Wọ́n ti dúró síbi tẹ́lẹ̀, mo sáré dá wọn lóhùn.
Bó ṣe serve wọn sí, tí wọ́n lọ sí VIP yẹn padà, káwọn náà lọ. Táwọn tó wà ní òde mọ̀, account wo ni ká kọ̀ ẹ́ sá ní kó sanwó yẹn?
Mo ti sọ fún ọmọ tó wà níbí báyìí náà, mo ti sọ fún mi kitchen, mo kàn bá dá wọn lóhùn náà ni.
Jẹ́rọ̀lá, ó ń kọjá ìyá rẹ̀ o. Kò dẹ̀ sígbà tí mi ní fẹjọ́ ẹ̀sùn manager.
Ah, kò tí lè tó yẹn, má bínú, má bínú. Mo ti already sọ fún un, òun náà ló máa wá gbowó ẹ̀ fúnra ẹ̀, má bínú, má wulẹ̀ sọ fún manager. O ṣe pẹ̀lẹ́, má bínú.
Kí ló ń ṣẹlẹ̀ yín báyìí sẹ́? Pepper soup mọ́ ọ́dà fún dà.
Adéṣọlá.
Hello, my dear. Eh? Eh? Ah, mo wà nínú room lókè náà. Why not? Come over. Má bọ̀, má bọ̀, tó bá tẹ̀lé. Ọmọ ìlú ń bọ̀. Ẹ̀kọ́ mẹ́rin wáyé. Ilé ló máa ń fọ́, ló máa ń fọ́. Tí ó ní kí n pa ọ́. Ǹlẹ́, my dear.
Ah, Daddy. Ah, bá yín lẹ́tí lọ bá mi bù fún ni mo lè ṣe é fúnra mi.
Ẹ wẹ́, nítorí pé daddy ẹyẹ náà, but that's not the issue. Anybody ló lè serve anybody.
Daddy.
Yes.
Mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o. Ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ lé bá máa yọrí sí.
Àmín, but you know what? Dìde ńlẹ̀, jókòó.
Ẹ jẹ́ ń wà báyìí sá.
Mo insist pé kó jókòó. Ah ah, ewu ló lè tó bẹ́ẹ̀ mi ń ṣọlọ́hún.
Ara mú mi ti yá báyìí.
Good.
Tó bá pé mo mọ̀ pé wà around gan ni, mi ò bá ti sọ fún wọn. Torí pé àwọn gan fúnra wọn láwọn fẹ́ mi tí ń káwọn dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, bó o bá jẹ́ kó mọ̀ pé kó tọpẹ́, Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀.
Ọpẹ́lọpẹ́ yín o, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ilẹ̀ máa dìá. Ilẹ̀ máa nígbà ẹ pé àgbà tó ti sọ pa predicament ẹ̀ tẹ́mi dẹ̀ ti Jẹ́ ìpè Ọlọ́run láti ràn yín lọ́wọ́. Òtítọ́ mi ti dùn mọ́jú àtìgbà ẹni tí wàá rò ẹ́ pé ah, ọmọ yìí ó mà ní bùkátà lọ́rùn. Daddy yín kọ́ náà? See now, so bùkátà ẹ̀ pọ̀ mi dẹ̀ lè máa wẹ̀ ọ́, but let me ask you a question. Ṣé iṣẹ́ tó ń ṣe ń bí ó tẹ́ ẹ lọ́rùn? I mean, ṣé olówó owó tó rí bí ó cover gbogbo àwọn nǹkan tó yẹ kó bá ṣe?
Tẹ́mi lọ́rùn kẹ́. Mo manage ni kí ọwọ́ má ṣáà ti dilẹ̀, torí ọwọ́ tó bá dilẹ̀ lè ṣún yá lò.
Àtẹ̀sù bá tiẹ̀ máa ṣọwọ́ kó ṣe é síbi tó dáa. Èmi gan mo ti rí ẹ, mo ti Ọlọ́run fi rán mi ní èmi bó ṣe wò mí. Mi like láti máa rẹ̀ tí yà jẹ. Ẹ́ ara màmá ta mi báyìí lára màmá bù máa ṣọ mi. Lẹ́ lẹ́ ẹ̀yìn lẹ́. So tell me, I need to know more about you. Daddy, I mean, kí ni background ẹ̀, ṣó kàwé díẹ̀?
Bẹ́ẹ̀ni sá.
Bẹ́ẹ̀ni sá. Wà yá àti ẹ̀jẹ̀. Cheers, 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 cheers. Dájẹ́ dájẹ́ ọtí ìpàgò dámú. Lẹ́.
Yes sir. Ṣé gan.
Ó jàre.
Ṣé daddy?
Yes, lẹ́. Daddy daddy náà nìkan. Lọ́nà sí gbogbo ẹ̀ náà. Ọlọ́run á bá wa mójútó. Lẹ́. Ó ṣe sùn.
Sá.
Sùn sùn.
Okay, sir.
Tẹ́kàn sọ nígbà díẹ̀ ní tí wọ́n dẹ̀ bá máa lọ. Báwọn ni kẹlẹ́lẹ́. Ah, at last, ọmọ yìí ṣe.
Oh.
Hello, sir.
Ǹlẹ́ máa dìá. Ó yà tó jẹ́ mẹ́ta àyà. Ṣé wàá pa?
Dáadáa ni sir. Sir, mo fẹ́ sọ fún yín pé mo lóyún ni sir.
Mi understand, olóyún lóyún.
Sir, nǹkan tí ẹ ṣe níjọ́ yẹn tẹ́ fi drug mi, tẹ́ rape mi, òun ló doyún sir.
Èmi ni mo fún ẹ lóyún. Èmi ò tí ẹ wá bẹ́ẹ̀ jiyàn, àní kí nìyẹn ti kọ̀ mí? Tó kọ̀ mí ni. Ah, irú ẹ̀yẹn kò má mú wọn bóyá máa take care ẹ̀. No, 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 no. Kò sí responsible ladies tó ń ṣàgbèrè tí ò mọ bóyá máa yanjú ara ẹ̀ tí ọ̀rọ̀ yẹn bá ń wáyé náà. I'm not interested in that. Ẹ I don't wo mi fẹ́ gbọ́. Mi fẹ́ gbọ́ o. Ah.
Hello? Sir, hello?
Kí ni ìtumọ̀ yẹn ó ṣe lè lóyún? Àlè máa ń lóyún anyhow ni.
Hey!
Kí ló ṣe ẹ́? Sọ̀rọ̀ náà. Kí ló ṣẹlẹ̀ níbi tó lọ? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run máa jẹ́ ká rógun wàhálà.
Àmín.
Ìbọn hospital ló dágbére fún wa.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan, bá wa sọ̀rọ̀ náà.
Ọmọ ẹ lọ́nà ni.
Dókítà sọ pé ibi tí ọmọ yẹn wà kò ní lè jẹ́ kí n ṣe oyún yìí. Pé tí bá fi lè ṣe, ó possible kémi fúnra mi gan kú.
Ó ṣe nítorí nǹkan tó ṣe ń sọ fún yẹn. Àyà mi ti já tó ṣe wọlé. Mo fi ìbóyá òun one chance ni. So doctor sọ wípé o fẹ́ ṣe nǹkan sìn kò ṣeé ṣe torí ibi tó wà. Ó dẹ̀ lè pẹ́ni tó ní kó lọ ṣe pé ibi tọ́mọ wà ó ti dé tẹ́ o, kò fẹ́ wálẹ̀ o.
Ó simple. Kí wàá lẹ́kún tó ń sun?
Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ní kí n honorable ni mo ti bẹ̀rẹ̀ sí ní pé wọ́n pé kí n sọ fún wọn pé nǹkan tẹ́ ní kí n lọ ṣe o, dókítà ti ní kò ṣeé ṣe o. Aago wọn ò lọ. Mo ní kí n lọ sílé wọn pé kí n lọ bá wọn bẹ̀, bóyá fóònù wọn switch off sọnù. Ìgbà tí màá fi débẹ̀, bí tí màá ní pé wọ́n ti travel out.
Wọ́n lè lọ on vacation, wọ́n dé láyọ̀ wá bá wa.
Wọ́n ní honorable ti relocate. Ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ni mo pe PA. PA ní pé wọ́n ti pay òun gan off. Pé honorable ti relocate.
Wait o, ọmọ ibu kẹ̀ ṣe kéde.
Honorable ti kúrò lù.
Wàhálà rèé o.
Ṣé pé tèmi ti bá báyìí?
Ṣé kí n má wàá tẹ̀? Àsìkò ẹkún ẹ̀ ò tí tó. Ṣé bá a sọ fún yín, èmi ti mọ̀ ọ́. Ó ti mọ̀ pẹ́kún náà ló máa gbẹ̀yìn ẹ̀. Ẹkún ló máa end ẹ̀.
Ní kíni? Ìwọ kọ́ ló ń kọ́ ni. No be the teacher. Èwo níbi tí báyìí kẹ́ ṣàkóso? Ó jẹ́ lọ máa rẹ̀ ẹ̀rọ ọmọlẹ̀.
Kí ni mo kọ́? Tó bá sọ̀rọ̀ ẹ dúró, má ti sọ ẹkún ọjọ́ ẹkún ẹ̀ ti tó. Ṣé o ti rí i? Alámúnibú ni ẹ́. Amúnibú ni ẹ́. Kẹ́ ẹ jáde, kẹ́ ẹ lẹ́sìpọ̀ṣọ́, kẹ́ ẹ jáde, kẹ́yìn náà feel life. Gbogbo táìmù tó ní kálukú bá máa lò nílé ayé ẹ̀ kó fi ìyè ẹ̀, ẹ̀yin ò ní ṣe iṣẹ́ mi o, mo lọ bí iṣẹ́, mo ṣe pé kíní kò máa code. Èmi ti mọ̀ pé coded máa fi ìyà jẹ yín ni. Gbogbo èyí tẹ́ bá ti ń ṣe bíi saint báyìí, òun code. Tó bá máa parọ́ fún gbogbo èyí yẹ kó máa nà tán fún mi. Ókè ká gbàpò sọ wípé wọ́n rape ẹ̀ ni. Èèyàn rape ẹ̀, ṣé kò sí law tó against ẹ̀ ní country wa ni? Kò jẹ́ ká sùn wèrè ká jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Onírárá òfẹ́ wàhálà, ó lẹ́sẹ̀ ó mọ̀yàn, ṣé tó bá lẹ́sẹ̀ tó mọ̀yàn, ṣé tó bá pẹ́ wọ́n máa pàá náà mọ́ ni? Kó dèjì má fìyà jẹ ni wọ́n lọ.
Bí mo ṣe rí honorable mọ́ nìyẹn tí mo dá ọmọ bí tí mo dẹ̀ tún dá tán. Kò ṣe pé oníranù ni mí, mi ṣe ránù. Honorable drug mi ni.
So orúkọ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ láàrin wa àti popsi mi. Jẹ́nrọ́lá ò sọ fún mi.
Ẹ̀rù ló ń bà mí. Àti pé mi fẹ́ lose.
Wọn ò fẹ́ lose ní báwo?
Ìgbà tó mú mi lọ́mọ daddy, ta lọ pàdé wọn ní hotel lọ́jọ́. Ìgbà yẹn ni mo tó mọ̀ pé honorable ni daddy ẹ̀. Mi mọ bó ṣe máa fi òun ni mi ṣe sọ ìtàn ẹni ìtàn fún ẹ.
Yes, come in.
Good day, sir. Sir. Here is the warrant for the arrest of Miss Jenrola over the death of Honorable Kamarishi.
Mi ò mọ kọ́kọ́ pa ẹ́.
Ẹ madam, tí a bá dé station, a máa sọ ètò police station.
Èmi kọ́, mi ò pa honorable. Ọkọ mi ò mọ kọ́kọ́.
Kọjú sí mi kọ̀yìn sí ẹ̀fà.
Ẹ wo, madam, mi ò mọ ọkọ.
Ọmọ Wọn kò fẹ́ mọ bó ṣe ń lọ.
Ọkọ mi.
Wọ́n ti gọ ọmọ ayé létí lọ o. Èèyàn àṣàkẹ́ mi.
I did not do anything.
Èèyàn ló ń yàrá
Kí ló dé tó ń fìyà jẹ ẹ́? Ṣé ò láì bá ṣe ń ṣe ẹ́ jẹ́jẹ́ yẹn?
Nǹkan tí mo mọ̀ ni mo ti sọ fún yín. Lóòótọ́ ni mo lọ sọ́dọ̀ ṣe. Àmọ́ èmi kọ́ ni mo pa wọ́n. Mi pé bẹ́ẹ̀ rárá. Lóòótọ́ èmi ni mo gba drink lọ́wọ́ ẹni tó gbé drink wọn wá fún wọn. Àmọ́ kò ṣe mi ni mo pa tí èmi kò mo pa wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mi ò mọ kọ́kọ́ pẹ́.
Kí ló wá lọ ṣe lọ́dọ̀ chief?
Ọ̀rọ̀ wedding ọkọ mi tó jọmọ, òun ni mo lọ rí wọn fún. Bàdé ṣe sọ̀rọ̀ báyìí ni mo kúrò bẹ́ẹ̀. Olówó orí inú mi. Òótọ́ ni mo sọ, òótọ́ ni mo ṣe, jọ̀ọ́.
Ìbẹ̀rẹ̀ ogun là ń rí ẹnìkan kí mo pin rẹ̀.
Ẹ jọ̀ọ́.
Mo pin rẹ̀. Kí láti máa ṣe yìí sí Èkìtì kété? Kí láti máa ṣe yìí sí Èkìtì kété o? Èkìtì kété o. Ojú tó rí bíi tí kò fọ́ o, wọ́n ní dandan ní àríre. Ẹni mélòó ló Lè gbárù ẹ̀ wò. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí o. Ìmọ̀ rẹ o. Nígboro ayé ẹ̀kọ́ ń bẹ gan.
Mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Sir, exactly nǹkan tí Jẹ́rọ́lá sọ ló wà nínú footage tá a ṣe wò tán yẹn. But ibì kan wà nínú hòtẹ́ẹ̀lì yẹn tó jẹ́ blind spot fún CCTV camera wọn. And I'm suspicious of man tó tẹ̀lé barman láti inú corridor títí dẹnu ọ̀nà suite honourable yẹn.
Yes, sir. Exactly. Nǹkan tó sọ exactly, torí èmi gan, I'm very very confused about that man. Torí man yẹn, bó ṣe gbóhùn honourable, ó jáde. But ìgbà tó yá, a tún wá rí i pé ó tún tail barman yẹn títí dẹnu ọ̀nà. So that journey was very very suspicious, man.
Definitely, ma.
Well, gbogbo nǹkan tí ẹ sọ pátápátá, gbogbo ẹlẹ́mí náà ti rí nínú footage yìí. Ah, nǹkan tá a máa ṣe lélẹ̀. Man bar attendant yẹn, ẹ get arrested. Then lady tó sáré jáde nínú room honourable yẹn, ẹ arrest òun náà. Man tẹ suspect tó wà nínú footage yẹn, ẹ print picture ẹ out, kẹ́ dẹ̀ declare wanted. Am I clear?
Yes, ma'am.
Bìlù gágá lára ayé jẹ́ kọjú sí mi kọ̀yìn sí ẹ̀fà. Ọmọ aráyé wọn kò fẹ́ mọ bó ṣe ń lọ. Wọ́n ti gọ ọmọ ayé létí lọ o. Èèyàn àṣàkẹ́ni.
Ọ̀gbẹ́ni Ṣẹ́gun, báwo ni, ṣó wà okay?
Wà ó kébi tí báwo? Ṣé ó easy kí odidi bá lẹ́lẹ́ kó máa fọṣọ? Tó bá pé mo lówó, ṣé mo ní gbé lọ fún dry cleaner mi? Ẹ wò mí, wá ókè o, ọ̀rọ̀ owó ló bá bẹ́ẹ̀ mi ṣe wà.
Kò sí wàhálà. Tó bá dé station wa,
Yé! Mo dárò.
wàá wà okay.
Ẹ jọ̀ọ́, torí ọ̀lẹ́ mi kọ́ mo pa. Mi mọ̀ ọ́ pa ẹ́. Yé! Ẹ ṣàánú mi, mi mọ̀ ọ́ pa ẹ́.
Happen with the other one. Move it.
Ẹ jọ̀ọ́, mi mọ̀ ọ́ pa ẹ́.
Ẹ wo ẹ Bàtà, ìwọ gbé mọ́tò yẹn lọ sí car park kan ṣùgbọ́n since we are going to be there till tomorrow. Ah, Larry baby.
My honorable.
Larry baby. Ẹ gbà sílẹ̀, ojú ẹ̀ rè.
Ẹ̀rà sir, báwo ni outing, sir?
Ọmọ tí ò wẹ̀ tó ń jọ.
Honorable, ẹ ṣé gan sir.
Yes.
Obviously, sir.
Room yẹn náà ni mo fẹ́. Kó wà nílé.
Ah, ah. Kò ní wà nílé.
Honorable, yàrá sir. Ẹjọ́ mẹ́ta sir.
Ẹkùn ilé ilẹ̀ drinks mi.
Wà wà
Ó yí ẹ tó chili chili tó tutù dáadáa.
Ẹ má worry, sir.
Mo pàdé mi lò ó.
All right, sir.
Máa sọ tẹ.
All right, sir. Honorable.
Lẹ́mọdé yìí.
All right, take care, sir.
Ẹ ṣé ni ẹ.
How are you? How are you, young man?
Yes, sir. Thank you.
Huh? Look here, I have something good for you.
What's that, sir?
Okay. It's 200,000. It's for you.
200,000. Kí ni ṣe, sir?
Yeah, come to one trade for this.
Cup.
Yes.
200,000.
Yes.
Mo fi pátápátá, ẹ máa mú lọ. Ẹ máa mú lọ. Máa lọ mú un.
Sórí cup yóò ní nǹkan tó lè ṣe. Ìwọ ọ̀dẹ̀ ló máa jíṣẹ́ fún.
Lẹ́yìn fi sọ.
Ok. Máa ṣe nǹkan kékeré. Iṣẹ́ tó lè jẹ́ fún wọn. Ṣé Tí ibi tó ń gbé ọtí yìí lọ, wà wá bá mi gbé lọ síbẹ̀. Mo fi tó kúnlẹ̀ fún
Ó ti yé mi sir, ẹ má worry. Mo ní ìjẹun iṣẹ́ báyìí. Ẹ jọ àwọn mi báyìí. Àti gíláàsì yẹn, má wo gíláàsì yẹn báyìí.
ẹ. Lókè ẹ̀sọ́ tí mo
Thank you.
sọ tí mo ò bá ilé wá síbí. Ọtí gbọ́, mo ò wá ṣeré bí. Ṣé o máa jíṣẹ́ tí mo rán ẹ, àbò máa fi kú ṣèfàjẹ́?
Ìjọ sá.
Kí ló dé tó ń bá mi kí ló ń dà ẹ́?
Bá mi náà kì í ṣe sá.
Ó ń ṣọkùnrin
Ìjọ.
lókè nǹkan ọmọ méjèèjì tó fẹ́ kú, àbò máa jíṣẹ́ tí mo rán ẹ.
Mi fẹ́ kú mi dẹ̀ lè ṣe.
Ẹ́ lọ́nà fìyà kọ́.
Mi fẹ́.
Wọ́n sọ ẹ lọ́dọ̀ títẹ̀ mi ṣó tí mọ́. Ṣo máa ṣàbò ní ṣe?
Nígboro ayé ẹ̀kọ́ ń bẹ gan. Àdìmáyé yìí sí o. Orúgbó bọ̀ o, orúgbó bọ̀ o, orúgbó bọ̀ o. Nígboro ayé ẹ̀kọ́ ń bẹ gan. Àdìmáyé yìí sí o. Orúgbó bọ̀ o, orúgbó bọ̀ o, orúgbó bọ̀ o.
Who is that?
Èmi Ṣẹ́gun ni sir, bar attendant.
Ẹ̀ṣọ́ tí mi ló gbé dé. Bá mi ṣílẹ̀kùn fẹ́ mi. Oh, yeah.
Yeah, on.
Good boy. Lórí tó ṣe náà.
Ṣé mi lọ sí?
Jókòó.
Máa yí fẹ́rẹ̀ ṣe wọ́n nígbà.
Ó lè lọ sí ìyá. Iṣẹ́ tá a wá pọ̀ pé ájọ máa wò tán. Ṣé nǹkan máa ṣe? Rántí pé ikú wà ń bẹ̀ ọ́. Ṣo rántí? Sọ pé good. Sọ pé good. Good. Àwọn apèsè àná láìpẹ́.
Ẹ kì í padà torí máa ń dá àpọ̀lọ́ ní ìgbà ẹ̀sà.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? Mo ní kí ẹ ṣì wà lára mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbà mí lọ́wọ́.
Ọjọ́ tó pa jẹ lóru tó bá délé kò ní lè ro fẹ́nìkan.
What's wrong with you?
Àná ni yóò júwe òní, òní ni yóò júwe ọ̀la o.
Wàá bá òkú ẹ lọ.
Ọ̀rẹ́ máa ṣọ́wọ́ wúwo, máa ṣọ́lẹ̀ tẹ ilẹ̀ ń yọ.
Nice work.
Kàmákàmá rí ṣe. Àní ká máa rí ṣe. Kàmá rí ṣe. Èyí ó bá máa ṣe. Kàmákàmá rí ṣe. Kó tó lọ ṣe ó yé o. Kàmákàmá rí ṣe.
Nǹkan tí mo mọ̀ nípa ikú Honorable Kaparishi mo ti sọ fún yín yẹn. Máa ẹ fìbọn threaten mi kiri gbogbo inú hòtẹ́ẹ̀lì ni. Èmi kọ́.
But nǹkan tó fi ń yé mi sìn pé gbogbo nǹkan tó ṣe yẹn under duress ni, kì í ṣe bóyá nítorí owó.
Kì í ṣe nítorí owó. Kódà mo sọ pé kó máa kówó ẹ lọ. Ó ní òwò ní kó pé tí bá ti gbowó kó máa pa mí dànù.
Mo ò dẹ̀ fẹ́ kú torí ẹ̀ ní ẹjọ́ torí Ọlọ́run mi ṣe wọ́n.
Bọ́ ìgbà tó rí báyìí, kí ló tó fi tó àwọn ọlọ́pàá létí?
Mi lè fi ọlọ́pàá létí. Ó ṣe rò kò ṣe sọ. Ó sọ pé tí bá sọ fẹ́ ìwọ̀n kó máa parí ìdádùn. Mi ì dẹ̀ fẹ́ kú ẹjọ́ báyìí kí n ṣẹ̀wọ̀n rán mi ṣẹ̀wọ̀n rí ẹjọ́ torí Ọlọ́run. Mo dáràn, ayé mi ti bàjẹ́ báyìí. Wọ́n ti padà fi tiẹ̀ kó bá mi.
Ok, kò sí problem, a máa mú nǹkan tá a máa ṣe sí.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú, ẹ báyìí kí n lọ sẹ́wọ̀n ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́.
Bọ́ gbogbo kíní ìwọ ló fà á tó fi rí báyìí. Yes.
Ọ̀rọ̀ ikú ìdẹ̀rùkú ló bá mi ìfẹ́ kú ẹjọ́ torí Ọlọ́run mi ìfẹ́ kú ni ẹjọ́ torí Ọlọ́run mi ìfẹ́ kú ni ẹjọ́.
Ó ti tó, it's okay, it's okay.
Ẹ mo pa honorable. Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́. Ni mo ṣe wọnú room yẹn náà, ẹ wo ẹni mo bókun wọn bẹ́ẹ̀ ni mo pa ẹwọ bí mo kọ̀kọ́ pa ẹ jọ.
Ìwọ ń sẹ́, the other lady ń sẹ́, the other guy náà ń sẹ́, mo wò kọ́, ta ló wá pa chief?
Ẹ wọ́n fi mú wa jọ yẹn, Ọlọ́run, ẹ wò mú fọlọ́pàá ṣẹlẹ̀ rí. Ó fi mú wa, àwọn kan ní kí wọ́n ọ̀hún torí owó ní ìfẹ́ sọ́wọ́ sukùl ní ìrìn ìṣẹ́jú mi jọ.
Wait, have you forgotten CCTV wà lọ́dọ̀?
Àwọn ìlọ́wọ́ kámẹ́rà yẹn, àwọn olówó ti ṣe ìlọ́wọ́ kámẹ́rà lọ́wọ́ mi kọ́ ló pa àwọn fọlọ́pàá ṣẹlẹ̀ pa ìṣẹ́jú mi, fọlọ́pàá ṣẹlẹ̀ kọ́ mo pa ẹ̀ṣọ́.
Young lady, you're a smart lady and I am smart also. Gbogbo èyí tó ń sọ yẹn kò sí CCTV nínú room, although CCTV wà lókè ẹ̀yìn, but kò sí nínú room. Ìwọ dẹ̀ ló wọlé lọ bá chief last, ló gbé nǹkan lọ fún wọn. And you killed him and came out shouting, "Who killed chief?"
No, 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 I swear, mi kọ́ mo pa ṣé mi kọ́ mo pa àmì ọmọ ọjà ni mi ẹ lọ ṣe ti mo lọ́kùn fọlọ́pàá ṣẹlẹ̀ ẹ wọ mi kọ́ mo pa
Very good.
Thank you, sir.
Very, very good.
Thank you.
In fact, ó wà feasible. And mo dẹ̀ rí wípé business yẹn gan ó máa wà viable.
Ah, very viable, sir.
Good.
Very viable, sir.
Good. Good. And bí o ṣe wò yẹn, mo love ẹ débi pé I'm ready to fund it 100%. Máa gbowó tá a máa fi ṣe sílẹ̀.
I really appreciate it.
Good.
But sir, mi ò bá fẹ́ ká má ṣe ní total. Ẹ ṣe jẹ́ kí èmi náà fi 20% of the total cost kí èmi náà fi sí. Kí n lè mọ̀ pé mo kópa nínú business.
Ah, ìyẹn náà dùn ó, ìyẹn fi hàn pé o trust business tó gbé dání nìyẹn.
Mo trust it.
Good. Ó ti dà. So kò ní ìdí àtúnṣe ẹ̀ ń ronú. Èmi á ní 80% of the business and you have 20%, àbí?
No.
To 80-20.
Ah, no, sir. Sharing formula yẹn kò, nítorí pé mi mo mú business wá, sir. Though ẹ̀yin lẹ gbé 80% of the amount tá a fi execute ẹ̀. Ẹ ṣe jẹ́ ká ṣe báyìí sir, kí èmi mú 40%, kẹ́yìn mú 60.
Gbogbo ohun tó ń sọ ló ti yé mi. Your technical know-how. À á ṣe yẹn ní 10%, wàá lè gba 20% ẹ̀ sí. Ìyẹn náà dùn, ó dùn, ó dùn business. Má ṣe mistake, wàá ṣe bẹ̀rẹ̀ ní o. Màá ṣì máa fund so many.
Á wá jẹ́ 30% fún mi.
Á jẹ́ 70-30.
Anyways, okay. Being the first time tí máa gbé irú nǹkan báyìí wá sọ́dọ̀ yín. Okay, kò sí problem.
It's a deal.
Deal.
Deal?
Thank you, sir.
Good. Let's toast.
Yeah.
To continuous business success.
Thank you, sir.
To good relationship.
Thank you, sir.
And successful Business.
Success. Honourable, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Business tá a jọ ṣe aládéhùn lórí ẹ̀ náà. A ti parí business ní sí, owó ti jáde, kẹ́jẹ fún mi ní ẹ̀tọ́ ti tèmi kékeré tẹ́ fẹ́ fún mi. Ẹ dẹ̀ gbé call mi mọ́. Mo text ẹ, reply message mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, honourable?
Àṣé òótọ́ ni wípé ìwé 10 kò ní kí ọmọ má gọ̀.
Alógọ̀.
Ìwọ ni ó gọ̀, ó tún fi ẹnu họra.
Mo wá rí i pé ẹ ti fẹ́ tẹ́. Ẹ tẹ́ ti ń tẹ́ báyìí, ó ti fẹ́ tẹ́, mi ò nílò ẹ. Ó ti tẹ́ lọ́rùn mi pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Ṣọmọdé ló pè mí ni.
Èmi gọ̀. Tẹ́mi bá gọ̀, kí ni ìwọ?
Bó o bá wá jẹ́ ọmọdé, ṣe ṣàwáwù lèmi àti ẹ̀. Èmi ló ń ṣe báyìí bá sọ.
Ẹ mélòó ló fi jù mí lọ? Mélòó ló gbà lọ́wọ́ mi gan?
Ó lè ní ẹni.
Ta ló lè?
Ìwọ ni ó lè ló fà á.
Ṣàlàyé fún mi.
Ṣé o fẹ́ ní gbogbo ojú tó pa? Afẹ́fẹ́ ò tí ì fẹ́ àti ìfúró adìyẹ. Dábì lóhùn.
Ìtú wo ló pa?
Gbogbo àwọn materials tó lọ rà, tó inflate price, tó ṣe rádaràdà rọdọrọdọ, tí mo fọwọ́ lẹ́rán, tí mo ń wò sí ẹyẹ.
Nítorí pé ẹ fẹ́ sanwó, ẹ wo ibi tẹ́ fẹ́ gbé mi gbà.
Ìgbóná gbé ẹgbẹ́.
Ẹ wo ibi tẹ́ fẹ́ gbé mi gbà. Ta ló inflate nǹkan?
Ìwọ.
Ó lè ní.
Ó lè ní yá.
Ó lè, ó lè.
Ó lè ní bàbá.
Ó lè ní bàbá lápò ẹ̀. Yes, ó lè ní bàbá lápò ẹ̀ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ó lè ní bàbá lápò ẹ̀.
Wà clear sí mi kó fẹ́ gbowó ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni, màá gbà, màá bẹ́ ẹ nà tán bí owó. Tí ì bá gbowó mi, tẹ́tí kò, tí ì bá gbowó mi, mi ò ní kò lọ́fíìsì.
Nǹkan kan tó dá mi dúró, nǹkan kan tó dá mi lójú ni wípé onígbèsè wọn fò tọrọ. Ẹ jẹ́ kí n ṣètò owó ẹ̀ fún. Hello, Stone. Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi tí a jọ ṣe business yìí, ẹ ó ti wá, ó lóun fẹ́ gbowó òun dandan lé.
À ń ṣọ̀rẹ́.
Ok, ọ̀gá mi tá a jọ ṣe business.
Nǹkan tó bá wùn ò pè.
Orí ẹ ti bẹ̀rẹ̀.
Orí ẹ ti ń tó. Màbí náà ju kinní fún ẹ. Ó rò bí mo á ṣeré ń bí ni. Ó rò bí mo á ṣeré ń bí ni.
Ṣé o gbóhùn ẹ̀ lábẹ́? Kò wá ṣeré ń bí o
Mi ò bá tẹ́lẹ̀ wá.
Ṣé ti ṣètò owó ẹ̀? Ẹ ṣètò. Ẹ ṣètò ẹ̀. Yà orí ẹ pé ah àbí ah inú ti bí ẹ jù, owó ẹ̀ máa kàn.
Ẹ ṣáà fún mi lówó mi.
Alówó ẹ̀ máa kàn lára.
Ẹ ó ti tán, ó ti tán.
Hello, Mr. Dàpọ̀. Mo ti send the details mọ́tò yẹn sí yín. Chief ní kí n sọ fún yín pé kẹ́ iṣẹ́ lórí iṣẹ́ mọ́tò yẹn dáadáa. Ok. Ṣùgbọ́n ọ̀nà ọ̀dọ̀ yín ló ń gbàgbọ́ sí o. Ẹ jẹ́ wàtà láti o. Ok, thank you, sir. Ok, sir.
Àwọn náà wá di owó ẹ̀. Owó ẹ̀dá gbowó ẹ̀ fún, ó ti fẹ́ bomi pa ẹjọ́ gbowó ẹ̀ fún mi.
Àgbẹ̀ ti sọ fún mi ni mo ti ń gbìyànjú àti gádà owó ẹ̀ jọ, ṣùgbọ́n kò ready lé ní sà, ó dọ̀la.
Mi ò gbọ́.
Wọn ẹ ti dùn mí.
Ẹ ti ń dùn mí.
Wọ́n lówó ẹ̀ dọ̀la.
Ẹ tí mi ò dẹ̀ ní gbà. Nítorí pé èmi máa gbowó mi kí n tó kó mi. Bẹ́ẹ̀ ni, tí ì bá gbà á, gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná.
Ó lè má gbà ó.
N gbọ́dọ̀ gbà.
Ṣùgbọ́n tó bá yá, tó bá ní kó máa lọ sí pẹ̀lú ìrọ̀rùn ló máa humble ara ẹ̀ wá.
Tí bá ti gbowó mi, màá ṣe slow motion jáde.
Ṣùgbọ́n ó lóun máa ṣe mí léṣe. Ó lóun máa pa mí síbi tó wọ́n bá gbowó òun.
Ẹ mélòó ni bọ́dì ẹ gangan?
Ẹ dìde sà.
Ṣé ò ya wèrè? Èmi ṣé ò mọ èjì mi ni? Ṣo fẹ́ dádì ẹ tó jókòó yìí kò lè sọ pé kí n stand up?
Wọ́n wo wọ́n ní máa lọ.
Sà.
Humble yourself, just humble yourself. Níbẹ̀ kan gbogbo orí ẹ yẹn wà á jẹ́ tó tipátipá wọn bí yàrá yà ẹ. Tó bá tẹnu ẹ bá dé o, ẹnu ẹ ò bá dẹ̀ tó rọ̀ ẹ.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní o máa ń lò bọ́n, kó dẹ̀ ń tènà àwọn ẹrú kúńbì.
Tó bá pẹ́, tó bá gbé gbàjú fún ẹ.
Àgbo mi ti fẹ́ fẹ̀yìn rin o.
Ìpadàbọ̀ mi màá jọ ẹ lójú sá.
Orí gbọ̀ngàn.
Màá jọ ẹ lójú. Kí ló ń ṣe ẹ́ sáré?
Ọgàn òun wò bàbá rẹ̀ tún lẹ́nu. Ikùn ẹyẹ báyìí lẹ àwọn ẹ̀fún ẹ máa tún jáde kú.
Wọ́n ní yóò jùwé ọ̀la o. Ọ̀rẹ́ máa ṣọ́wọ́ wúwo, máa ṣọ́lẹ̀tẹ̀ ilẹ̀ ń yọ. Kàmákàmákà máa rí ṣe. Àníká máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe. Èyí ò bá máa ṣe. Kàmákàmákà máa rí ṣe. Kótó ló ṣe ó ó ṣe ó. Kàmákàmákà máa rí ṣe. Kàmákàmákà máa rí ṣe.
Hey, officer! Set that car. Ẹ bọ́lẹ̀.
Calm down bíi ti báwo.
Ẹ bọ́lẹ̀. Ìjọba.
Kí ni nǹkan tó dé báyìí? Mo níbi tí mò ń kánjú lọ náà. Kí lè wá gangan? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹ má bà kíní ẹ jẹ́ o. Ẹ má bà kíní ẹ jẹ́ because mi ò mọ nǹkan tẹ́ ẹ wá nu mọ́tò báyìí.
Iṣẹ́ àkọ́kọ́ ló ń ṣe. Ọyá bàbá.
Mo fọ́ ló ń ṣiṣẹ́ kókè. Ṣẹ gbádùn ta ló ń bá yín ṣiṣẹ́ kókè?
Ọyá mo fúnra ẹ̀.
Kí n mú kí ni. Mú fúnra! Báwo ló ṣe débẹ̀?
Ọyá mo bẹ̀ ṣe rè. Mú fúnra ẹ̀.
Báwo lè lè ṣe débi? Kí lè lè?
Iṣẹ́ kókè ló ṣe.
Èmi ń ṣiṣẹ́ kókè.
Wọlé. Enter. Enter, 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 enter.
Bí mo ṣe di èrò ẹ̀wọ̀n nìyẹn lórí nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mọ̀dí. Ẹ̀wọ̀n yìí ni mo wà tán fi wá sọ fún mi pé ìyàwó mi ti kú pẹ̀lú nǹkan ẹ̀. Ó bà mí nínú jẹ́, inú mi ò dùn, ṣùgbọ́n mo gbà kádàrá ti tèmi. Ọ́físà, ó wá kó mi kú ọmọ kan ṣo péré. Inú ẹ̀wọ̀n yìí náà ni wọ́n ti wá sọ fún mi wípé ọmọ kan ṣo tó kù mí kù tó jẹ́ AS, wípé òun náà ti fò ṣánlẹ̀, ó ti kú. Ayé mi wá bọ́ sí òdòdó. Ìyàwó ti kú pẹ̀lú nǹkan ẹ̀. Ọmọ kan ṣo tó kù mí kù náà ti kú. Mo gba kádàrá, mo ń bá ìgbésí ayé mi lọ lẹ́wọ̀n. Kò pẹ́ kò jìnnà, wọ́n tú mi sílẹ̀. Níbo ni fẹ́ gbà? Níbo ni fẹ́ yà sí? Ìjọba ti seize gbogbo nǹkan tí mo ní lórí wípé mo gbé cocaine tí mi ò mọ̀dí. Bọ́lọ́run ṣe máa ṣe nǹkan ẹ̀. Kò pẹ́ sásìkò yìí, wọ́n sọ fún mi wípé ká máa rí ṣe ti dé. Honorable ká máa rí ṣe. Wọ́n ló ti dé láti ìlú òyìnbó tó wà. Ó fẹ́ wá ṣe ìyàwó fọ́mọ ẹ̀. Inú mi dùn nítorí pé gbogbo nǹkan ti dàrú fọ́tá mi. Mo pè é, mo sọ fún un bóyá ó lè fún mi lówó Láti máa fi wá nǹkan ṣe fún ara mi. Ó ń jẹ́ kó yé mi pé òun rò bí mo ti máa gbọ́n ní ẹ̀wọ̀n tó ń rán mi lọ ni. Wípé àṣé ẹ̀mí mi ò jẹ́ nǹkan kan fún mi. Wípé tí ò bá sí yẹn, mi ò tún ní wá bá òun fún ìrànlọ́wọ́. Wípé mo ṣáà ń fẹ́ kóun gbẹ̀mí mi pátápátá. Wípé mò ń fẹ́ kóun pa mí pátápátá. Ìyẹn ni mo fi wá wò wípé ọkùnrin ò ro dáadáa sí mi. Ìtorí ẹ̀ ló jẹ́ kí n wò wípé ikú ló tọ́ sí. Nítorí tí n bá pa, á ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi. Èèyàn mélòó rú ẹ̀ la mọ̀ tó ti sọ di ẹdun arinlẹ̀, tẹ́lòmíì ti sọdá sọ́run tó ti gbé nǹkan jẹ. Èèyàn mélòó ló ti dá lóró tí kò wọ́n síta? Ẹ wo, kí n tó ṣe nǹkan tí mo ṣe yìí, ọ́físà, mo ti rò ó dáadáa. Mo dẹ̀ ti mọ̀ pé ẹni tó bá tàpá sófin, dandan ni kán fi mú ẹ̀ dánrin. Mo ti mọ̀ pé ìjọba máa fi mú mi dánrin, ṣùgbọ́n mi ò regret gbogbo nǹkan tí mo ṣe fún un. Mi ò mọ iye ẹ̀wọ̀n tẹ́ fẹ́ fi mi sí o. Bóyá ẹ̀wọ̀n gbére ni o, bóyá ikú ló tọ́ sí mi o. Bóyá ẹ máa fi mí, ẹ máa fẹ̀yìn mi tàgbà, bóyá death by hanging ni, bóyá ẹ máa electrocute mi ni. Èyí tó bá ti tẹ́ yín lọ́rùn, èmi náà ṣetán láti tẹ́wọ́ gbà.
Ọ̀gá o, pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ṣe sílẹ̀ yìí, ẹ jẹ̀bi. Nǹkan ẹyọ kan ṣoṣo tẹ́ ṣe tí kò yẹ kẹ́ ṣe ni wípé ẹ ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín. Ẹ bá ti fẹjọ́ yìí sílẹ̀ fáwọn ìjọba kí wọ́n dá bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn ìjọba wa yìí náà wọ́n ń ṣàfọ́jù pẹ̀lú gbogbo nǹkan tẹ́lẹ̀ ní í ṣe fún yín. Tó bá jẹ́ pé ẹ fi ẹjọ́ yìí sílẹ̀ fáwọn ìjọba ni, nǹkan tí wọn ò bá ṣe fún gan-an kò bá ju èyí tẹ́yin ṣe fún ara yín lọ. Nítorí pé àwọn ìjọba wọn kì í fi igbá kan bọ̀kan nínú. Bí ẹjọ́ bá ṣe tọ́ kán dá ni wọ́n ṣe ń dá. But I'm sorry.
Officer, ibo ni ìyàwó mi wà? Ó ti kú lórí ọ̀rọ̀ yìí. Ọmọ nínú. Ọmọ kan tó ti kú. Èmi ò dé bá. Méjì ò sí side mi. Mi ò dé bẹ́ẹ̀ nìkan kan. Family mi ti kú. Ta ló máa bu yẹ̀pẹ̀ sí mi lójú tí bá lọ? Where do I start? Where do I start? Ẹ ṣé sí ẹ̀ sọ pé bàbá ìyàwó ẹnì kejì mi, ẹnì kejì mi, ìyàwó mi, I love her so much. I love her so much.
Officers.
Ayé, ayé, ayé. Ayé, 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 ayé o. Ayé, ayé, ayé o. Ènìyàn lè gan.
Ọmọ ayé, ayé. Ọmọ ayé, ayé. Ọmọ ayé, ayé. Ọmọ ayé, ayé.
Ṣebí ojú ẹni àrító o lọ́nà ìrìn àjò ayé. Ọjọ́ tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè ró fẹ́nìkan. Àná ni yóò júwe òní, òní ni yóò júwe ọ̀la o. Ọ̀rẹ́ máa ṣọ́wọ́ wúwo, máa ṣọ́lẹ̀ tẹ ilẹ̀ ń yọ.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, Subscribe and comment.